Wọ́n ní àwọn lọ́kọ, wàhálà máa wá ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀. Ẹ̀mí àwọn wàá gbé wàhálà yìí làwọn bá kúkú sáńlé tọmọtọmọ. Ṣé ń táwọn ṣe dáa? Torí pé àwọn ò fi ọkọ àwọn ò fi hàn kọ àwọn pa àwọn ọ̀sà, ọkọ ti mà pẹ́ sá níta ẹ̀sìn ọ̀dà o. Tó bá ké bẹ́yìn ṣe sá náà, gbogbo obìnrin ọ̀sà, ta ni ó kù lé ọkọ? Kò sẹ́ni tí ó kù lé ọkọ. Lóòótọ́ àwọn ọkọ míì wà tó yẹ pé fìtínà ni wọ́n, asòro bá gbé ni wọ́n. Nǹkan tẹ́ ẹ ṣe òun náà ní kọ́kọ́ yín, ẹ máa bá sọ̀rọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ bá sọ lọ́sàn-án, ẹ bá sọ lóru, ẹ sì rán àwọn fámìlì rẹ̀ sí àwọn ẹni tó bá kù tó ṣe pé ń gbọ́rọ̀ sí lẹ́nu nínú àwọn mọ̀lẹ́bí, ẹ rán wọn sí. Torí tọkọ yín bá gbọ́ tó bá gbà, oríire tiyín náà wà ń bẹ̀, oríire tàwọn ọmọ náà wà ń bẹ̀. Orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Gbàtẹ́ sá lọ tọmọtọmọ, sọmọ ọjọ́ ma rẹ̀ má ọmọ rẹ̀ náà làwọn ọmọ. Títí ìgbà mélòó lobìnrin kọ́ máa sá lọ tí fi sú obìnrin? Àwọn ọmọ tẹ kó sá lọ, tó bá yá àwọn ọmọ ọmọ yarí máa yín lọ́wọ́. Ẹ̀yin náà lẹ́tùn máa pé tọ̀, ẹ wá bá mi halẹ̀ máwọn ọmọ yìí tẹ́ máa sọ fáwọn ẹni tí èsè bàbá wọn. Pàápàá tọmọkùnrin bá ń bẹ́ńbẹ́, títí gbàwo ni wọ́n sọ fún yín pé gbogbo àṣẹ tẹ́ ń pa yẹn kò múlẹ̀ lọ́dọ̀ tó ń. Ṣé bàbá tẹ̀ wá jẹ́ kọ́ ọmọ mojú ẹ̀, bàbá tẹ̀ kọ́ ọmọ sápò lọ́dọ̀ rẹ̀, sáwọn lẹ́wàá lọ kó fún gbàtẹ́ bá bọ́ ọmọ jẹ́ tán? Torí ẹ jẹ́ kọ́ lọ́mọ ó lè tọ́ ọmọ rẹ̀ bọ́ bá ṣe fẹ́. Ẹ lọ́kọ burú, wàhálà pọ̀, ẹ sì fi bímọ márùn. Nígbà tẹ ẹ mọ̀ pé ẹ sà, ẹ ṣe sá lẹ́yìn ọmọ alákọ̀ọ́kọ́. Ọmọ tí wàá kúnlé, ẹ wá lẹ́ ń sá sá lọ bó. Wọ́n ṣe yín back to sender. Ẹ padà lé. Tó bá kó obìnrin tó ṣèbéèrè ẹ̀ ń bá ń bẹ́ ń kalẹ̀ lónìí ní kò gbọ́dọ̀ dọ́là. Oṣù Ramadan la wà, níta ẹ̀sìn ọ̀dá o. Bóyá ọkùnrin yóò tún níyàwó mi. La hawla wala quwwata illa billah. Bóòní ṣe ń sinú, bóòní ṣe ń jẹ sàárì. Àfi kẹ́ ẹ tètè padà lọ́wọ́ tó kunu Ramadan yìí, kẹ́ wá ṣe dáadáa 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 débi pé yọ pọ̀, débi pé yọ pẹ̀sẹ̀ gbogbo adúrújọ́ tẹ́ ti sá lọ yọ parẹ́. Ìwọ kọ̀ ọ̀kà náà, wọn náà yíwà rẹ̀ padà, ọkọ máa kó padà sílé kókó sọ́wọ́ wàhálà padà. Bóòlù tí ẹ sì fẹ́ yáka ọmọ ọlọ́mọ odidi rẹ̀ wọ́n fi lẹ̀ fún ọ pé kẹjọ máa gbáyé kẹ́ máa gbádùn. Ìwọ wá yáka, wàhálà lónìí, wàhálà lọ́la. Nígbà tí èsì pápá yẹn ni wọ́, ìwọ náà sì bí mábìrin. Tá a bá ṣàdúrà kọ́ sami, kò dájú pé ó lè ṣe irun tó ń ṣe síyàwó ẹ náà ní kí Allah jẹ́ káwọn ọkọ ọmọ rẹ̀ náà ṣe fún wa. Ó dájú pé ò ní sàmì. Àwọn àkàmàrà wọn, ẹni tí ó pè wọ́n ń kà tí wàá lọ ṣẹlẹ̀ wọ́n ń retí. Torí délé ìwà rẹ̀ ọ̀dá, kò ti yíwà rẹ̀ padà. Wákàtí tó kù tíyàwó rẹ̀ padà lónìí, kò ti yíwà padà, kó náà máa wọ pé masha Allah la quwwata illa billah. Ó sì gbọ́dọ̀ padà sídìí wà rádaràdá má. Àà ebi mùsùlùmí ni wọ, ọgbọ́n tánàbí sọ ni khiyarukum khiyarukum li ahli wa ana khayrukum li ahli. Ẹni tó lóore jù nínú yín làwọn ẹni tó dáa jù sáwọn ìyàwó wọn, èmi ni mo dáa jù sáwọn ìyàwó mi. Ìbọn yẹ ká kọ́ sí ànábì, ọ̀ ààrẹ ni kọ́ sí àfàwọn àkà àǹtí máa gbára wọn gidigbo gidigbo, wàhálà àjòjúmọ́ ládùúgbò. Kí ló fẹ́ gbà ń bẹ̀? Gbogbo yàrá rẹ ti dànù. Torí di eléyìí, ẹ mú ọ̀rọ̀ wa ìdè tí ọkọ náà kíyàwó náà tó sì wà ń bì kọ́ gbọ́ tiẹ̀. Òní ni kò gbọ́dọ̀ dọ́là. Sẹ́yìn ọdọọdún ọdún ṣe ní gbẹrẹfu, ọkọ yín náà kọ́ ọdọọdún ṣe ń gbẹrẹfu sọ́dà bẹ́ẹ̀. Àwọn ọmọ máa béèrè bàbá wa ńkọ́, pé tẹ́ bá tún sọ pé bàbá máa gbá ẹnu yín, ẹ gbọ́rọ̀. Bàbá wọn náà sá ni bàbá wọn, bàbá wọn ò tí ì kú. Torí di eléyìí, ẹ dákun, ẹ ṣàtúnṣe.